Ewé ẹ̀yìn olóbe tí àwọn olóyìnbó ń pè ní Chanca Piedra, òun ni a fẹ́ gbéyẹ̀wò lórí ètò tí a pè ní Ìlera Lọ́rọ̀ ní ìkànnì Àtẹnuwíjọ́ TV lénìí. Mo kí gbogbo ojú tó ń wò wá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé owó tí ẹ fi ń ra dátà, Olódùmarè á máa pèsè fún yín, iná ò ní tán owó yín. Mo rọ̀ wá lẹ́ẹ̀kan sí wípé ẹ túbọ̀ máa bá wa share program wa fún àwọn ènìyàn yín ní orí WhatsApp, ní Facebook àti ní YouTube, kí àwọn náà lè bá ní àǹfààní sí àwọn ètò ọlọ́kan-ò-jọ̀kan, pàápàá jùlọ lórí ìlera eléyìí tí à ń ṣe yìí. Tó bá jẹ́ èní ni ìgbà àkọ́kọ́ tí yín láti bá wa pàdé ní ìkànnì yìí, màá rọ̀ yín, ẹ bá mi click lórí subscribe eléyìí tí ẹ̀ ń wò ní ojú fóònù yín yẹn, ẹ kàn tẹ subscribe yẹn, ẹ ó máa rí notification ní gbogbo ìgbà tí a bá ti ń ṣètò tàbí tí a bá àbí àwọn èyí tí a ti ṣe sẹ́yìn. Ewé tí a fẹ́ gbéyẹ̀wò lónìí òun ni mo pè ní ewé ẹ̀yìn olóbe táwọn olóyìnbó ń pè ní Chanca Piedra. Ewé ẹ̀yìn olóbe jẹ́ ewé tó wúlò púpọ̀ fún ìlera wa. Ó ṣiṣẹ́ spiritually, ó sì tún ṣiṣẹ́ medically ní àgọ́ ara wa, eléyìí tí a bá fẹ́ lò ó fún, gẹ́gẹ́ bí àwọn tó mọ̀ nípa ewé àti egbò bí wọ́n ṣe sọ fún wa. Ewé ẹ̀yìn olóbe ó jẹ́ ewé tó wúlò púpọ̀ fún àwọn àìsàn oríṣiríṣi. Àwọn àìsàn bíi ibà, àìsàn bíi stone in the kidney, àwọn lóríṣiríṣi bẹ́ẹ̀ tí a ò lè kà tán. Tẹ́yin náà bá lọ sí orí Google, ẹ ó bá pàdé bẹ́ẹ̀. Ṣùgbọ́n a ó gbé díẹ̀ yẹ̀wò lára àwọn àìsàn àti bí a ṣe ń lo ewé ẹ̀yìn olóbe yìí tí a mọ̀ sí Chanca Piedra láti tọ́jú àwọn àìsàn wọ̀nyí. Bí ẹ bá wo àyíká yín, kódà ní agbègbè yín nílé yín, ẹ̀yin ẹ yọjú síta àbí sí ẹ̀yìnkùlé ilé yín, gbogbo ibi tí koríko bá ti hù, ẹ ó ṣe alábàápàdé ewé tí a pè ní ẹ̀yìn olóbe yìí níbẹ̀. Ó máa ń hù láàárín àwọn koríko wọ̀nyẹn. Eléyìí tó túmọ̀ sí wípé Ọlọ́run fi ewé yìí kẹ́ wa láti máa lò ó fún ìlera wa. Ẹ ó rí i pé ìkan ń bẹ nínú àwọn ewé tí ẹ̀ ń wò lójú ìwòran yìí. Eléyìí ti dàgbà, ó ti ní flower, ó ti yọ èso. Eléyìí òun ni àwọn baba wa ni wọ́n máa ń lò fún àgúnmu láyé àtijọ́. Tó bá ti dàgbà bẹ́yẹn, flower yìí ó wúlò, àti ewé àti flower àti egbò rẹ̀ wọ́n á já. Tí wọ́n bá ti já mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n á já ewé, wọ́n á já flower yẹn, wọ́n á sì wá egbò ìyẹn root tó wà ní ìdí ẹ̀. Wọ́n á wá gún papọ̀ mọ́ ògìrì tàbí irúpẹ̀tẹ̀. Tí wọ́n bá ti gún, wọ́n á wá ata ìjọ̀sì, ata wẹ́wẹ́, wọ́n á wá gún papọ̀, wọ́n á gún papọ̀ pẹ̀lú ẹ̀. Ata wẹ́wẹ́ yìí lè jẹ́ tútù, ó sì lè jẹ́ gbígbẹ. Wọ́n á wá gún papọ̀ pẹ̀lú ẹ̀. Tí wọ́n bá ti gún, ata wẹ́wẹ́ yẹn kò ní pọ̀ ju, kó kàn rọra jẹ́ díẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ náà ni. Wọ́n á gún papọ̀ pẹ̀lú ẹ̀. Wọ́n á wá sá sí òòrùn tó bá ti gbẹ dáadáa. Wọ́n á wá gún lúbúlúbú. Eléyìí ni wọ́n ń pè ní àgúnmu tí àwọn baba wa tí wọ́n fi máa ń mu ẹ̀kọ. Eléyìí tí à ń pè ní ògì, tí wọ́n fi máa ń mu ògì kó lè yé wa dáadáa ní ayé àtijọ́. Àwọn míì wọ́n á sì dá sí àtẹ́lẹwọ́ bí ò bá sógì nítòsí wọn, wọ́n á dà sí àtẹ́lẹwọ́, wọ́n á dà sẹ́nu, wọ́n á wá fi omi, wọ́n á fi sìn sísàlẹ̀, wọ́n á sìn sí inú ikùn. Tó bá ti dé inú ikùn wa, á bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ láti tako, láti gbógun ti àìsàn tí a pè ní ibà àti àwọn àìsàn míì ní àgọ́ ara wa. Bí ẹ bá wò ó, ìdí tí àwa fi tẹnumọ́ ọ̀rọ̀ ìlera ni wípé ìlera lọ́rọ̀. Owó tí a sì fi ń ra ìlera nísìnyí lọ́dọ̀ àwọn olóyìnbó yẹn ní ọ̀dọ̀ àwọn ní hospital, Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kí èmi àti yín àtẹbí wa àtàrà wa ká rí ọ̀ràn ilé ìwòsàn. Ẹ rí i wípé ìwòsàn ó ti di owó gegere báyìí. Tablet, bí ẹ bá fẹ́ ra tablet báyìí àbí a bá fẹ́ gba abẹ́rẹ́, ó ní iye tí ó jẹ́. Eléyìí la fi sọ wípé ó tọ́ ká lo àwọn ewé àti egbò láti dènà àwọn àìsàn wọ̀nyí kó tó di wípé yóò di ní ńlá sí àgọ́ ara wa. Wọ́n ní prevention is better than cure. Eléyìí òun ni a ṣe wá láti wá fi àwọn ewé, láti máa júwe àwọn ewé àti egbò tí a lè lò láti fi dènà àwọn àìsàn pẹ́ẹ́pẹ̀ẹ̀pẹ́ bí àwọn baba wa bí wọ́n ṣe ń lò láyé àtijọ́ láti fi tọ́jú ara wọn.
La fi ń júwe fún wa. Ewé àti egbò ẹ̀yìn olóbe òun ni à ń sọ nípa ẹ̀ lénìí ní ìkànnì Àtẹnuwíjọ TV. A ó lọ sí ọ̀dọ̀ ẹni tó mọ̀ nípa lílo ewé àti egbò yẹn, wá júwe fún wa bí a ó ṣe lò ó. Ká tó lọ sọ́dọ̀ wọn, ẹ bá wa share program yìí bákan náà. Bí mo ṣe ń sọ, ẹ bá wa share program yìí, ẹ bá wa like ẹ, kẹ́ sì bá wa subscribe sí i. Iná ò ní tán owó yín.
Ewé tá ń wò lọ́wọ́ mi yìí ni wọ́n ń pè ní ewé fẹ̀yìnbísowó, àwọn kan sì máa ń pè ní ẹ̀yìn olóbe. Ewé yìí ó ṣiṣẹ́ fún ìlera ọmọ ènìyàn, ṣùgbọ́n a máa ṣàlàyé nǹkan méjì tí ewé yìí ń ṣiṣẹ́ fún fún wa. Ẹ máa lọ já ewé yìí, tẹ bá ti já, ẹ máa ṣàn án, ẹ máa ṣàn díẹ̀ nítorí òkúta àti iyẹ̀pẹ̀ tó wà lára ewé yìí. A máa ṣàn án. Tá bá ti ṣan ewé yìí tán, a máa wá ìgò àbí ike tá a máa ki ewé yìí sí, a máa kì í síbẹ̀. Fún èèyàn, ohun kan méjì tó ń ṣiṣẹ́ fún, ó ń ṣiṣẹ́ fún malaria, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún, ó máa ń wash kidney stone. Kò sí èèyàn tí kò kí ń jẹ nǹkan tó lókúta, ṣùgbọ́n ó máa ń wash kidney stone kúrò lára. Tá a bá ti kì í sínú ìgò tàbí ike bí eléyìí, fún èèyàn tó máa ń lo ọtí, a máa da ọtí sí i. Tá a bá ti da ọtí sí i, a máa fi lẹ̀ kó toró. Àwa máa mú fún èèyàn tó máa ń mu ọtí gáàsì kan. Fún ẹni tí ò bá mọ nǹkan tó ń pè ní gáàsì, nǹkan tó ń pè ní gáàsì ni, a ní ká máa mu ọtí o, nítorí ọtí ò da kó pọ̀ jù lára, gẹ́gẹ́ bí àwọn bàbá wa tán ṣe ń ṣe ń gbà yẹn, tán dẹ̀ ṣe ń lò nǹkan tó ṣe ń ṣiṣẹ́ lára wọn, àmupara ni kò da. Tẹ́ni tí ò bá lè lo gáàsì kan, ó máa lo ìdajì gáàsì fún ọtí lójúmọ́. Ó máa ṣiṣẹ́ fún malaria àti ó máa wash kidney stone ẹ̀ kúrò. Ṣùgbọ́n fún èèyàn tí kì í mu ọtí, ẹ máa lọ gbómi gbígbóná kaná, ẹ máa wá dà sínú àgbo yìí, ẹ máa fi àgbo yìí lẹ̀ láàárín ìṣẹ́jú 2 sí 3 ká tó dé padà. Àwa bẹ̀rẹ̀ sí ń lò ní ọjọ́ kejì tá a bá ṣe àgbo yìí tán. Ó dáa fún ìlera ara lọ́pọ̀lọpọ̀.